Kíámọ̀ máa ń pa búùtù.
Àgbàlá Gabriel. Nígbà tí jẹ́ ní ká wà nípa ilé mi, bó tiẹ̀ jẹ́ kọ́sẹ̀ báyìí sí mi. Bẹ́ẹ̀ tí mo bá rí iṣẹ́ Olúwa tí mo sì rí pé turbulence wà, mo máa ń fẹ́ dúró ti iṣẹ́ Olúwa níwọ̀n ìgbà tí turbulence bá wà. Kò sẹ́ni tó dá pé ènìyàn ní gbogbo.
Ọmọ ìyá.